Ó dùn bí oyin. Love is sweet, sweeter than honey. Love is a beautiful thing. Ká gbọ́ra wáyé ló dá olólùfẹ́. Please understand and don't hurt my feelings. Mama jẹ́ àpọ́njú lábẹ́ tó gbóná. Ọgbẹ́ lélẹ́yìí o. Ọgbẹ́. Ọgbẹ́. Oh, oh. Ọgbẹ́ ni o. Kí ló dé tó dá mi lọ́gbẹ́? Why did you stop my heart, oh baby? Ọgbẹ́ ọkàn. Kí ló dé tó dá mi lọ́gbẹ́? Tó dá mi lọ́gbẹ́, tó fọbẹ́ gún mi lọ́kàn. Ọgbẹ́ ọkàn. Ó bá ṣe bọ̀lìbọ̀lì lóko, ó bá gbàdo gbogbogbò lébè, ó bẹ́ fọ̀ lábàtà, ó yọ ọbẹ̀ sí
Ah, honey. Oh, you ti ṣetán pẹ̀lú breakfast then?
Almost done. Mo ti ṣe tán.
ohun tá ó jẹ sùn wá kì í jíjẹ o.
Okay. Ah, ìwọ ò tí lọ sí school.
Ẹ káàárọ̀ mà. School bus ẹ̀ là ń dúró dè.
Oh, àwọn náà ló ń dùn yẹn. Oh, yeah. Sweetie, have a nice day in school, yeah? And be a good boy. Bye.
Easy o.
Honey, you know I máa lọ sọ́fíìsì. Ní sùúrù, baby.
Kí ni?
Má bà lipstick mi jẹ́.
Okay.
Yeah. Aládìí now.
Mo ń dúró náà, kò sí wàhálà.
Yeah, later tonight. Okay, jẹ́ kí èmi tètè máa lọ sọ́fíìsì. All right.
Àkúlé fọwọ́ kàn ẹ̀ báyìí sí.
Mm-mm. Don't worry, tonight. Yeah? I love you.
I love you too, baby.
Bye.
Bye.
Ó bá ṣe bọ̀lìbọ̀lì lóko, ó bá gbàdo gbogbogbò lébè, ó bẹ́ fọ̀ lábàtà, ó yọ ọbẹ̀ sí ohun tá ó jẹ sùn wá kì í jíjẹ o
Tó bá lè parí lé mi, máa parí ẹ̀ lọ́la jàre, parí ẹ̀ lọ́la.
Ìyẹn èmi náà ò ní pẹ́ ṣetán lọ́fíìsì.
Mo mú ṣe wáyé ara mi wà lọ́nà tí mí ìṣẹ́gun àti máa bọ̀.
Mo ti gbọ́ ọkọ mi. Yeah, tí bá ti ṣetán lọ́fíìsì, màá bá yín lé.
Máa bọ̀.
See you in a bit. All right. Yeah, bye.
Yes?
Good morning.
Good morning.
We are from Unity Police Station. Ẹ jọ̀ọ́, madam ńkọ́?
Madam, ó ṣe múra fẹ́ lọ síbi iṣẹ́.
Ẹ jọ̀ọ́.
Darling. Darling.
Yes, honey.
Please come.
Yeah, baby.
All right.
Ẹ jọ̀ọ́, I don't want to say anything again. You are under arrest.
Ṣáré tilẹ̀kùn.
Ẹ lè ṣe nǹkan kan mọ́, ẹ mú.
Mr. Lálẹ́, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi nǹkan tẹ́ mọ̀ nípa ikú Orítókẹ́ gan.
Tí kò wá bá jí láàárọ̀ kùtù, àdúrà tí wọ́n ń gbà ní wípé k'Elédùmarè má gbé àdánwò tó kọjá ìgbàgbọ́ kó má gbé ká wọn. Orítókẹ́ ò ń ṣe ọmọ ọ̀dọ̀ nínú ilé wa mọ́.
Okay.
Àti mú gẹ́gẹ́ bí ọmọ ni, nítorí ọmọ dáadáa ni, ó ń ṣiṣẹ́ takuntakun. Kò sí nǹkan tí mo fẹ́ fi ikú Orítókẹ́ ṣe. Ìmọ̀ kankan pa ikú Orítókẹ́ rárá rárá. Àfi kó Olúwa Ọlọ́run ọba kó má fi wá ṣe sábàbí àbúrò. Ah. Orítókẹ́. Orítókẹ́. Ah. Orítókẹ́. Wọ́n lọ́mọ wọn lójú kókó wọn ní yàrá tó máa sùn bẹ́ẹ̀. Orítókẹ́.
Ọgbẹ́, ọgbẹ́, ọgbẹ́ inú, ọgbẹ́ ọkàn, ọgbẹ́ bá sàn kò lè jójú ara. Mama dá mi lọ́gbẹ́ o, ọgbẹ́. Lówe lówe là ń lùlù àgídìgbò.
Honey, I'm home.
Ọlọ́gbọ́n ló ń jó, ọmọràn ènìyàn ní ọmọ díẹ̀ o.
Baby. Sweetie. I'm back.
Ọ̀rọ̀ ṣùnùkùn ní bẹ́ẹ̀ ni o, kò sẹ́ni tó yé.
Tókẹ́. Tókẹ́, oh my God. Tókẹ́. Ah. Wàhálà dé.
Inú ẹ̀dá jìn, ènìyàn ṣòro ayé le.
Tókẹ́.
Ọkàn ènìyàn
Lẹ́yìn.
Eh?
ṣókùnkùn biribiri, kò sẹ́ni tó lè tàn mọ́lẹ̀ sọ́kàn ẹ̀dá kó rí.
Tókẹ́ ni. Tókẹ́. Wà ní problem.
Èdùwà nìkan ló mọ ohun tó pamọ́ lójú ènìyàn.
Yé mi.
Tókẹ́ ń bọ̀.
Orí tó bá tó yẹ mi.
Kí ló ṣe? Tókẹ́!
Ọgbẹ́ ni o. Gbogbo bọ́ sàn kò lè jojú ara.
Lẹ́yìn.
Bí mo ṣe bá nìyẹn. Bí mo ṣe bá nìyẹn nínú bí.
Lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn.
Mo wá gbé jáde wá síbí ló pè mí yẹn. Torí kò yé mi. Kò sí ọ̀rọ̀ kan bí. Òun nìkan ló wà ní tí mo dé tí mo pè tí ó dà mí lò. Mo wá wá sí inú yàrá bí. Mo bá rí bí.
Ha!
Mo wá gbé jáde.
Ọmọkùnrin yìí. Ọmọkùnrin yìí.
Ògbóǹkan tí mo sọ sí ni mo ṣe analyze ẹ̀ ni mo dé mo bá bí. Inú àgbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ mo wá mọ tí mo lè ṣe, mo ṣe gbé pé bóyá kí n gbé jáde. You know, I was so confused ló pè mí yẹn. Natural kẹjẹ wà lára mi náà, èmi kọ́ ni mo pa wò má wò ó.
Lẹ́yìn. Lẹ́yìn. Ha! Mo dárò, mo jẹ gbèsè. Mo jẹ gbèsè lẹ́yìn.
Àjọ jẹ gbèsè ni.
Lẹ́yìn mo ní kò ní sùúrù pé mo ti fẹ́ dé. Ṣé nǹkan kan rí i?
Kò sí tó dé.
Ó ṣọlẹ̀.
Kò sí tó rí mi.
Ìjà o.
Àdánwò kan leléyìí, àdọ́tọ́ ni. Ṣé mi nírú eléyìí wá tọ́ sí? Ọmọ kan ṣoṣo tí mò ń wò lójú, ọmọ tí mo rò wípé tí bá kú ló máa tẹ́yìn mi ṣe. Ṣé wàá yẹ kó jẹ́rú ẹ̀ ló máa fòṣọ́lẹ̀ tó bá kú lójú ayé mi?
Mọ́mì, Ọlọ́run á bá wa rẹ̀ yín lẹ́kún mà. Àmọ́ kí ni ìdí àti ẹ̀rí tẹ́ ẹ ní tó dá yín lójú gan-an tẹ́ fi lérò wípé Ọlálẹ́yẹ ló pa yín lọ́mọ?
Mo ní ẹ̀rí tó dájú dáadáa, nítorí pé kí ọmọ mi tó kú, Wá bí ó wá ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Àní rí èṣù, Ọlọ́run ò ní jẹ́ kéṣù lò wá. Ìmọ̀ràn tèmi òun ni wípé kó pe ìyàwó ẹ̀, kó dẹ̀ ṣàlàyé ohun tọ́kọ ẹ̀ wí fún
Màmí, kí n lọ ṣàlàyé fún Àǹtí Mọ́ládé.
un. Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tí mo fẹ́ túlé wọn nìyẹn.
Ilé tọ́lọ́run ti kọ́ ni ẹ̀dá kan ò lè wó láéláé. Nítorí pé èmi tí mo sọ bẹ́ẹ̀, tèmi yé mi o. Ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń dasọ. Tó o bá sọ fún nísìn, kódà èmi náà tí mo sọ fún ẹ wípé kò sọ fún, tèmi yé mi.
Ẹ wò màmí, ó rí bákan bákan. Àbí ẹnu wo ni mo fẹ́ fi sọ fún wọn wípé ọkọ wọn fẹ́ bá mi lájọṣepọ̀ pẹ̀lú mọ́ ṣe dá sí mi tó?
Ẹnu tó fi ṣàlàyé fẹ́mi náà ni kò fi ṣàlàyé fún un. Ìwọ ló kàn máa mọ bó ṣe máa ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ débi wípé inú ò ní bí tó fi máa lọ bá ọkọ ẹ̀ jà.
Ẹ mọ nǹkan màmí, ẹ jẹ́ kí n máa lọ. Gbogbo bó bá ṣe jẹ́, màá máa bá yín sọ lórí fóònù.
Ó dá ọkọ mi.
Ó dà mí.
Ọlọ́run á bá mi ṣọ́ ẹ délé. Ò ní dààmú, ò ní rí wàhálà o. Ó ti gbọ́ ọkọ mi, jọ̀ọ́ o. Ṣé wàá yẹ kí Ọlálẹ́yẹ kó ti torí ẹ̀ kó pa mí lọ́mọ?
This is ridiculous. Mama, mi ì fẹ́ kẹrù àròkàn mọ́. Irú òfò báyìí kò ní ṣe ìdílé yín mọ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ mà, a tún máa yọjú sí iṣẹ́ tí gbọ́.
Thank you.
Ìwádìí fi yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ ti fẹ́ fi agídí bá olóògbé Orítókẹ́ lò pọ̀ kó tó di pé ó ṣaláìsí.
Ẹ ò ọlọ́pàá, lóòótọ́ ni, àmọ́ nǹkan péré náà ni, nǹkan péré ni, ṣùgbọ́n ẹ máa wo ohun tó ṣẹlẹ̀ ẹ, àṣìṣe ni, kì í ṣàmọ̀ṣe rárá rárá rárá.
Àṣìṣe ni, àṣìṣe ló mú yín títí títí tó fi jẹ́ pé ẹ ti gbìyànjú gbìyànjú tó fi wá di pé ó mú ẹ̀mí olóògbé lọ. Àbó náà kọ́ ló mú yín títí débi pé nígbà tẹ́ ẹ̀ mọ́gbọ́n tẹ́ lè dámọ́, lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe ṣùtá yín tán, ẹ tún wá lọ ju òkú ẹ̀ nù.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ẹ wò, rí ẹkùn ló ń dà mọ́ Ọlọ́run tó wò. Ọlọ́run tó wò ń ṣàjàkájà. Èmi kọ́ ni mo pa, èmi kọ́.
Ẹkùn ló ń dààmú Ọlọ́run tó wò. Ó dáa o, irú ẹkùn wo ló wá ń dààmú Ọlọ́run tó wò tó fi mú erin tiyín tó fẹ́ máa jẹ koríko abẹ́ ẹ̀?
Ẹ wò, ohun tí mo mọ̀ ni wípé kò sí ìgbéyàwó tó wà láyé yìí tí ó sì kùdìẹ̀kudiẹ. Jọ tí Ọlọ́run ká kínní, ká kó ká pé nǹkan tó kọ síbi nípa tips on marriage and sex. Sí yẹ, tips on marriage and sex. Ká.
Lẹ́yẹ̀, ṣo ti ka chapter 10 nínú ìwé? Wọ́n explain pé partners yẹ kó understand situations tó bá wà on ground.
One question. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Situation wo ló wà on ground nísìn tó warrant pé kò deprive me of my food, which is sex? Sex!
Lẹ́yẹ̀.
Sex! My food!
Lẹ́yẹ̀, kí ló dé? Lẹ́yẹ̀, when did you become this barbaric? Kí ló dé? Why are you screaming at the top of your voice? Tó ń ranjú, tó ń ranjú torí sex. Ṣóúnjẹ ni?
Oúnjẹ ni! Oúnjẹ! Good food! Mo ń fún ẹ lóúnjẹ títí ẹ. Tó bá ní oúnjẹ tó fẹ́ jẹ, mo ń supply. So why are you depriving me of my own food? Sex! Kí ló dé tó ń deprive me? Tell me! Kò yé mi now.
Òkè Lẹ́yẹ̀, ní sùúrù, yé pariwo báyìí, ọ̀rọ̀ yìí ò le tó gbogbo nǹkan tó ń ṣe yìí. Kò le tó bẹ́ẹ̀.
Kò le. Good. Now straighten your leg.
Ẹsẹ̀ yẹn kọ́ bá mi nà sápá bẹ́ẹ̀ náà, not straight.
Ní sùúrù Lẹ́yẹ, gbogbo ìtàn ro mi. Mo mọ mo ti rìn káàkiri ní ọ́fíìsì lé ní ìtàn wà ń ro mi.
Ìtàn. Ìyá sórí kò kan laps, kò kan tán rárá. Ìwọ tó bá spread out dáadáa, ibi tí màá gbà tí màá fi débi tí mò ń lọ kò ní kan tán rárá. Mo promise ẹ, kò ní bá ìtàn ṣe anything. Frictions lásán ló máa bá tán lọ, á dàbí massage. Ṣó yẹ mo tún máa ṣe. Spread out the other leg like this gradually. No, má ṣe scissors style. You spread out. Má worry.
Mo ti gbọ́, okay, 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 mo ti nà.
No, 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 tán má ṣe lẹ́sẹ̀ pé scissors kick fèé.
Lẹ́yẹ, ní sùúrù.
Go to this side very well. I will be in the middle. So go down. Go down.
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
Èmi ò lọ.
Lúbúlúbú ta ni ó rọ ọjà bó bá dalẹ̀?
Èmi ò lọ.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Gbowó bá ń rayọ̀ olóhùn kan bọ̀ bó bá lọ.
Mi ò lọ mọ́.
Kí ló wá dé?
Kò sí nǹkan Kò sí nǹkan kan.
Kí ló kúkú ṣẹlẹ̀? Ǹjẹ́ o bó mọ̀?
Mo bó.
Kí ni jẹ́ mọ́?
Ìmọ̀ládé.
Kí ni jẹ́ adé?
Adéṣípọ̀.
Kí ni jẹ́ pò?
Ipò ṣẹrẹ.
Kí ni jẹ́ ṣẹ́rẹ́ o?
Ìṣẹ̀rẹ̀ ọmọyọ.
Kí ni jẹ́ ọmọyọ?
Ọmọyọ àkókò.
Kí ni jẹ́ àkókò?
Àkókò òrìṣà.
Kí ni jẹ́ òrìṣà?
Òrìṣà aláyé.
Kí ni jẹ́ àlàyé o?
Aláyé alọ́run.
Kí ni jẹ́ àlọ́run?
Alọ́run ẹ̀kọ́ ló.
Kí ni jẹ́ èkòló?
Ẹ̀kọ́ ló àjùbà.
Kí ni jẹ́ àjùbà?
Àjùbà rẹ̀rẹ̀.
Yeah, mo ti ṣí fáìlì yẹn. Okay, okay.
Kí ni jẹ́ onírè? Kí ni jẹ́ àfọ̀n? Kí ni jẹ́ ìyẹ́?
Okay, mo ti rí ọ ṣe.
Àṣà o? Kí ni jẹ́ òkè?
Um,
Kí ló lè ṣe?
ó mọ nǹkan, fún mi 5 minutes, màá pè é padà. So I can just finish it up before I go home. All right there. Thank you. Yep.
Ó ga.
Baby,
Kí ló lè dé yẹn?
mi ti ṣetán. Mo fẹ́ ní pé kí n parí iṣẹ́ yìí kí n tó máa lọ́lé ni. Kí ló dé o sọ fún mi pé òun bọ̀ wá bá mi lọ́fíìsì?
Mo ti délé tẹ́lẹ̀, ó kàn sú mi wá ní kejì ń jáde. Wọ́n ti stop by nǹkan tẹ̀ wo bóyá ti ṣe tán. Wọ́n fún mi kò ṣe wà lẹ́nu iṣẹ́.
Oh, really? Anyway, mi fẹ́ gbé office work wá sílé because mi fẹ́ wàhálà. So let me just finish up. Mm? Okay. Ṣó ti jẹun kó tó máa bọ̀?
Mi ò jẹun. Mo rí ẹ̀kọ́ dé náà ní sábà àṣọjẹ́.
So òun try láti sọ fún mi pé o ṣíwájú mi délé, ò bá mi ṣe anything.
Aṣọ mọ̀rọ̀ igi lóró.
Mm.
Aṣọ mọ̀rọ̀ igi lóró. Aṣọ mọ̀rọ̀
Kí ló kí lélẹ̀ báyìí tó lọ? Ẹ máa gbọ́ tó tún gbèdé. Ló ń ṣepò. Mo dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa. Tí mo dẹ̀ mọ̀ pé kó ti tó àsìkò tó yẹ kó ṣepò tó ń purọ́ Fèmí. Kí wọ́n máa purọ́ Fèmí. Kó mú kọ́kọ́rọ́ létí pé ó yẹ kí n máa wọ̀, kí n máa wọ̀, kí n máa ṣe bó ṣe wù mí bẹ́ẹ̀, kí n wọ yàrá, kí n lọ láti inú yàrá, kí n join mọ́ bedroom, kí n wọ bedroom, kí n wọ kitchen, kí n wọ everywhere, kí n máa wọlé, kí n máa jáde anyhow. Ó mú kọ́kọ́rọ́ tì, ó sọ sígbó. Ọkọ rẹ̀ ló yẹ kó máa ní kọ́kọ́rọ́ kó lè ṣí anytime, kó wọlé kó jáde, kó wọlé kó jáde, kó wọlé kó jáde, kó wọlé kó jáde. Wá débi tẹ́ pé mi tó bá wọlé, mo rán létí bẹ́ẹ̀ ni mi lè wọlé. Ó dá o tí ẹ̀ sùn jàre. Ó máa ń gbọ́rọ̀ tí ó máa ń sọ̀rọ̀ lójú oorun jíjí jíjí jàre. Kí ni hun?
Ah, lẹ́yìn kí ló tún fẹ́? Ẹ ṣe bí mo ṣáà ti explain fún ẹ.
Pé kí ni kò explain? Irú explanation wo nìyẹn? O gbọ́dọ̀ máa sọ pé kí ni anytime bá sọ pé ó ti yá, ó yẹ kẹsẹ̀ move normally ní automatically, ó yẹ zìn zàn kí n dẹ̀ wọlé. Wà á lọ ń pa òun pàdé mọ́. Kí ló gbé sábẹ́ tó ń pàdé mọ́? Kí ló ń pàdé mọ́?
Lẹ́yẹ jọ̀ọ́, please just let me be. Ó ti rẹ̀ mí, I'm going to work tomorrow.
Ó ti rẹ̀, ó tún ti rẹ̀ ẹ́ sì ni. Wàá jẹ́ kí mi wò, jẹ́ kí n wò, jẹ́ kí n wò.
Kí ló ń wò?
Jẹ́ wò náà kí n kàn rí, kí n rí nǹkan tó wà ń bẹ̀.
Ó dáa, kò sáyè. Kí ló dé gan?
Àbá báwo ló yẹn ń ṣe báyìí náà? Má yẹ ká máa pariwo lórí nǹkan tó yẹ ká máa pariwo lórí náà. Kí n wo ṣe bí mo ní jẹ́ n wò, kí n wò, kí n wò báyìí. Ojúkòrò ojúkòrò òpó ojúkòrò jẹ́ n wò báyìí kó bá mi sọ̀rọ̀ pé mo ò lè ṣe o. Kéde mọ̀ kí mi òtòtọ́ ló sọ.
Lẹ́yẹ, wo bó ṣe ń pariwo láàárín òru.
Ẹ
Torí ìgbádùn ìṣẹ́jú 5 péré. What's wrong with you?
Ariwo mo ń pa, ṣáàriwo mo ń pa ẹ ni. Tí òun bẹ́ẹ̀ sọ nǹkan ní normally tí ó yẹ kó kí ó fà wàhálà, ó ní mo ń pariwo, ṣáàriwo mo ń pa ẹ sí? Ókè, ìwo lélẹ̀ ariwo.
Lẹ́yẹ.
Jẹ́ ṣe jẹ́ wo ọdún fẹ́ wò kí n kàn wo náà ni kò ju yẹn lọ. Kí n wo 5 minutes ẹ ó pè mí 5 yóò bá jẹ́ ìṣẹ́jú 2 mo mind. Jẹ́ kí n wò dára àbí mi lè wo.
Lẹ́yẹ.
Ebi ìyàwó mi ni mo lè wo anywhere now.
Just let me sleep. Mo ń lọ ibiṣẹ́ lọ́la.
Ó lè rí bẹ́ẹ̀ rárá.
Lẹ́yẹ.
Agbóṣẹ́ òyìnṣẹ́ ojú olóko.
Bí ẹ pé dúró digbí dúró pa síbẹ̀, ṣé ó ti gbọ́n mi?
Ta ló padò tó sọ̀rọ̀ ní a ò mọ̀. Ta lẹni tó gbà kàtà lọ́wọ́ àkìtì? Ta ló fọdún jẹ ní gbàgede? Ta lẹni tó já ọ̀sán tó sọ dọ̀pá?
Má wulẹ̀ sùn, kàn tútù ẹ̀ kí mi sùn lára kí wọ́n wá lókè.
Lẹ́yẹ, are you for real?
No, ṣé ẹ máa wá ṣe ni?
Ní ṣe bí a ṣẹ̀ṣẹ̀ ṣe tó ń sìn ni.
Ẹ ọkùnrin nìyẹn náà tí ò tó 15 minutes, yàtọ̀ 12 minutes ni. Mọ̀ pé torí láti jẹ́ èyí bí gbogbo ara mi ṣe gbóná mo sáré ṣe yẹn. Ọ̀tún sí àwọn aṣẹ farabalẹ̀ wá ṣe. Ìgbà ló máa ní mímú tó máa dùn. Tó máa lè fi ẹlẹ́ for a long time so that mi ní máa stress ẹ̀.
Okay, mo ti bọ́.
Kí ni ẹ kí ló fẹ́ lọ ṣe? Kí ló fẹ́ lọ ṣe? Níbo ló tún lọ náà? Kí ló ṣe ní toilet? Kí ni náà? Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Ètò Ọlọ́run, òtítọ́ ìwé má bàyè mi jẹ́ jọ́.
Ayé jẹ́ báwo kí ni à ń bá ní báyé jẹ́ fún lórí pé afẹ́ṣe kan tó máa ń dùn mọ́ ọ̀yàn ni.
Yóò mi ṣe rí.
Ó ṣe kí ni?
Mi mọ̀ pẹ̀lú.
Kò dáa. Kò dáa. Kíkọ́ ni mímọ̀.
Mi ti ready láti kọ́ sá.
Má ṣe báyìí tó tù ú wò. Sórí iṣẹ́ tó bá ṣe ń lè yìí, bó ṣe ń tọ́jú mi tó ń ṣe rí mi tó ń ṣe ògùn ẹ̀, ibi tó tọ́jú mi rẹ̀ ló yẹ kó fi ilé náà kún. Kò lè tó yẹn. Kò ṣe. Kò ń dùn bẹ́ẹ̀. Má ṣe bí yìí kò yẹ kó máa sọ pé ó tí ì ready náà.
Jọ̀ọ́ lọ, jọ̀ọ́ lọ, má bàyè mi jẹ́ sá.
Ò ń pretend fún mi kò lè dáa.
Òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú tí àwọn bàbá wa máa ń sọ ní ayé àtijọ́ kò tí ì yí padà di òní. Ṣé lóòótọ́ ni pé ẹ mọ̀ pé ọkọ yín fi oorun lọ olóògbé Orítókẹ́? Ìyáàfin Ọmọládé, obìnrin lèmi náà, tó bá dẹ̀ jẹ́ èmi náà, máa ṣe ju bẹ́ẹ̀ ṣe ṣe yìí lọ. Mo mí pé máa tara ju bẹ́ẹ̀ ṣe tara lọ. I understand your pains.
Mi ò mọ nǹkan kan nípa ikú Orítókẹ́. Lóòótọ́, ọkọ mi Ọlálẹ́yẹ bùkún tó fi dẹnu oorun kọ Orítókẹ́. Àmọ́ èèyàn ni Ọlálẹ́yẹ. Kò dẹ̀ sí béèyàn ṣe máa mọ̀ rìn torí òní mi àṣírí àgbọ́yé ni obìnrin fi ń gbé ilé ọkọ. Ìyànjú làwọn àáfàá ń gbà, kò sí ìyí tó lè dàbí ànábì. Èèyàn alẹ́ran ara ni mo fi ṣírò pé Ọlálẹ́yẹ jẹ́ nígbà tí Orítókẹ́ wá fẹjọ́ sùn mí pé òun fi òun lọ òun.
Àǹtí, ẹ jọ̀ọ́ máa, mi fẹ́ kẹ́ fi ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, mi fẹ́ kẹ́ fi ṣe bínú. Mi dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ kí n regret pé mo sọ fún yín. Ṣé rí Èṣù lágbára kò ní gbàlà ni. Èmi kàn believe pé gbogbo kínní ogun èṣù ni. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èṣù ráyè jọba nínú ilé. Nítorí pé tó bá jẹ́ pé ìta náà lọ ṣe kínní ìsìn tí ò ń ṣẹnu ilé, ṣé mọ̀ pé nǹkan tá à ń sọ ìkọ́ làwọn máa sọ? Because àwọn ọmọ burúkú tó wà ń ta yẹn, àwọn yẹn desperate gan. Wọ́n dẹ̀ ready láti gba marriage oní marriage jẹ́. So ẹ̀yin ni màá kàn sọ fún pé ok, kẹ́ ẹ wo àwọn nǹkan kan tó bá ń ṣẹlẹ̀ láàárín yín àtọkọ yín. Bóyá ó ní àwọn nǹkan kan tí ó yẹ kẹ́ máa ṣe fún wọn tẹ́ ẹ̀ ṣe fún wọn, àbí àwọn nǹkan kan tí wọ́n lack látọ̀dọ̀ yín tó fi di pé wọ́n ń gbèrú gbèsè báyìí. Tó bá ní àwọn nǹkan kan tó yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ try láti ṣe àtúnṣe yẹn. Ṣó ti yé yín? Kó má bàa di ohun tí wọ́n máa lọ ṣerú nǹkan báyẹn síta.
Ó ṣe, mo dúpẹ́. Tí n bá ní nǹkan tí Lẹ́yẹ ṣe kò dùn mí, irọ́ ni mo pa. Tí kì bá ṣe pé ìwọ jẹ́ ọmọ tó ń kọ́ tó tún rẹ̀ kọ̀ọ̀kan tó kàn wó pé after all, àǹtí máa jáde kúrò nílé, ó máa kémi àtọ̀gá, kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀. Tó bá fi ṣe ń kọ́ tó jẹ́ Kẹ́mi èṣù kó jọba nú ọkàn ẹ̀, tí ń ṣe pé òdìdí gba Ọlọ́run láàyè láti máa gbé inú ọkàn ẹ̀, ṣé nǹkan tá à ń sọ yìí la máa máa sọ ni? But it's okay, I'm all the same. Ò ṣe, Ọlọ́run á tún tiẹ̀ náà ṣe.
Àmín ma, àmín ma, àmín ma.
Ò ṣe gan.
All right ma.
All right then.
All right, no problem.
Nice night. Ọlálẹ́yẹ, look at what you've done to yourself. Torí adùnmádẹ́ẹ̀kẹ́, ó fi bà ayé ara ẹ̀ jẹ́. Òrojú tán. Ẹ́ ó wá wá ìrojú kiri. Àṣé lóòótọ́ ni pé téèyàn bá yó tán, á máa wá bẹ́kùnbẹ́kùn kiri. Ó ti wá rójú báyìí o. Ó kù bó ṣe máa rójú tù ẹ̀. Lẹ́yẹ, what is it? Ọlálẹ́yẹ, what do you want? All I ever hear from you is, I love you, I love you, I love you. Why can't you just love me for who I am? Just take me for who I am. Ọlálẹ́yẹ. Ó dáa. Mi mọ̀ bóyá o ti ever rí obìnrin tó pé rí. I don't know. Gbogbo obìnrin tó ń wò, gbogbo wa pátápátá, aláwọ̀ kù ni wá. Pẹ̀lú ibi tá a kù sí yìí náà lẹ máa fi fẹ́ wa. Ọlálẹ́yẹ, what is it? Láti ìgbà tó ti fẹ́ mi, kí ni nǹkan tí mi ò tí ì fi tẹ́ ẹ lọ́rùn?
Kò sí.
Kò sí. Good. Àdámọ̀ tèmi lélẹ́yìí. Mo dẹ̀ fẹ́ kó fẹ́ mi pẹ̀lú àdámọ̀ mi. Is that too much? Have I asked for too much?
Ìyàwó mi, jọ̀ọ́ má bínú sí mi. Jọ̀ọ́, ẹ wò ó. Ọ̀bẹ tí gọ́mọ lọ́wọ́ rẹ̀ di báyìí. Màá ṣàtúnṣe, mo ṣèlérí fún ẹ. Ṣùgbọ́n èyí tó jà jù báyìí ni pé mo rí tó kẹ́. Kí ni mo fẹ́, àbí báwo ni mo ṣe fẹ́ sọ fún àwọn ẹbí ẹ pé nǹkan kan ṣẹlẹ̀ sí? Kí ni ká ṣe sọ̀rọ̀ yìí báyìí? Kí ni màá sọ fún àwọn ẹbí ẹ, ìyàwó mi?
Ìyáàfin Ọmọládé, tá a bá bá rán wí, a bá rán wí. Èyí tẹ̀yin náà ṣe nínú ọ̀rọ̀ yìí ló ń jò. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tẹ́ máa fi ohun dùn ọkọ yín? Kí ló tẹ́ máa fi ẹ̀tọ́ ọkọ yín dùn ún? Ìdí tó fi jẹ́ adé orí yín nìyẹn.
Ẹ́ kí ló dé tí ẹ fún ọkọ yín ní ẹ̀tọ́ wọn ní àsìkò tó tó àti ní àsìkò tó yẹ? Ẹ́ ṣé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó tọ̀bẹ̀ ni pé you are as guilty as your husband.
Gbogbo ẹni tó bẹ́ lókè pẹ́, ọjọ́ mélòó la ó lò láyé tàbí wẹ̀wù ìrì o. Máa pẹ́ ò láyé, ikú ló ṣì máa gbẹ̀yìn pani. Kí ló wá dé o tá a wà kókó máa yẹ. Gbogbo adarí hùrù. Gbogbo ẹni tó bẹ́ lókè tó bẹ́ lókè pẹ́.
Èmi láyé mi, tí wọ́n bá ń sọ wípé ẹni tó ráyé wá dà, èmi gangan ló yẹ kí n máa dáhùn pé èmi rèé o. Bẹ́ẹ̀ ni, ẹni tó rò pé ò lè pàgọ́ lọ́rọ̀ mi tí mo wá ṣe bẹ́ẹ̀ tí mo kọ́lé alárinrin, ó rí pọ́rọ̀ mi tọ́pẹ́. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rọ́bìlì alami. Làhé zakaritu làásìdá nọ́kù. Wọ́n ní bí ẹrú bá dúpẹ́ orí àná, ó di dandan kórè mi gbà. Àbúrò Ọlọ́run báyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ bàbá dáadáa, ó ṣe o.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wò mọ́mì, tó bá ti dalẹ̀, ẹ máa pa àǹtí Mọ́ládé kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ah, woman yẹn ṣèyàn gidi gan ni o. Ó ń tọ́jú mi. Wọn ò tiẹ̀ kí ń ṣe mí bí ẹni pé mo wá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ni. Ṣé ló máa ń ṣe mí bí àbúrò wọn? Ah, àṣé kò ń ṣe gbogbo olówó náà ló ń mú ayé le. Ṣé ẹ rólówó tí wọn yìí? Ah, ayé rọ̀ wọ́n lọ́rùn dáadáa, wọn ò dẹ̀ fi nìyàn lára. Débi wípé àwọn aṣọ wọn tí wọn ò bá wọ̀ mọ́ ń gbà mí, wọ́n máa ń kó fún mi. Ìgbà míì gan wọ́n tún máa ń fún mi ní pocket money. Ẹ wò, màámi, ìgbà tí mò ń bọ̀ bíbá, wọ́n ní fún yín lówó.
Lóòótọ́.
Ọlọ́run.
Ṣé o rí báyìí? Àròrí Ọlọ́run náà tún ní. Nígbà tó jẹ́ wípé mi ò bá tèèyàn jẹ́, mi ní kí tèèyàn má dà. Ẹni tí mo bá rí tó kù díẹ̀ káàtó, èmi máa ń ṣàtúnṣe ibẹ̀ ni. Ó di dandan kọ́rọ̀ yín náà kú látúnṣe. Ẹ̀yin náà máa máa bá àánú pàdé ní lọ́dọ̀ Ọlọ́run. Ní gbogbo ìgbà, àánú ò ní jìnnà sí yín.
Àmín o.
Ah, ṣé o, ó kùnà owó mi o. Àmọ́ ọkọ mi, mo wá fẹ́ kó máa ṣe jẹ́jẹ́ ń bẹ̀ ọ́. Ibi tó bá fi yọ ẹ sí, ibẹ̀ ni kó máa ṣọ́ mi sí o. Má kọjá ààyè ẹ o. Ohun tó bá fẹ́ ni kó bá wọn fẹ́ o. Ojú ò ní tì. Mo ti yẹ mọ́mọ́ tí mo ní. Mọ́mọ́ tí mo ní. Ti gbà kámú o. Ti gbà kámú. Bismillahirrahmanirrahim.
Good afternoon.
Good afternoon, sirs.
Yeah, we are from Unity Police Station. Please, are you Mr. Collins?
Yes, I am.
You are under arrest.
Under arrest for what?
As you can see, àwa bí láti bá yín jà. Torí náà, ẹ jẹ́ ká gbọ́ra wáyé.
Okay, that's. Can I get my car?
We have our own car. Meanwhile, no cause for alarm. Ẹ rí i pé àbáyé drag for your safety. Ẹ jẹ́ ká lọ nínú mọ́tò wa.
I can make a call?
No, tẹ́ bá ní láti pè anybody, tẹ́ bá dé station wa, ẹ ṣe gbogbo yẹn. For now, please.
No, yeah, that's fine. James! Take care of the house. Right.
Mr. Collins, ìwádìí fi yé wa wípé ẹ̀yin lẹ pé olóògbé orí tó kẹ́ last kó tó di pé olóògbé yẹn ṣaláìsí. Àti pé nírú wákàtí tẹ́ ẹ pé yìí, àjọṣepọ̀ tó jẹ́ bíi tímọ́tímọ́ kan gbọ́dọ̀ wà láàárín kẹ́ tó pè nírú wákàtí yẹn. Máa fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́ nínú ìwádìí gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú ẹ̀yin àti ẹ̀ kẹ́ ṣàlàyé fún wa.
This whole thing is still like a shock to me. Okay. Kàyéfì ni ọ̀rọ̀ ikú ẹ̀ jẹ́ sí mi. I didn't just love her. I grew to love her. Tí mo dẹ̀ mọ̀ pé kò ń ṣe fẹ́ tán. Mi ò nífẹ̀ẹ́ nítorí mo fẹ́ yàn jẹ. I met her and bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, a dẹ̀ ń bá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wow. Felix.
My name is Collins. Wow. You're a very beautiful lady.
And naturally endowed.
Yes, and that.
Thank you.
That's good. I'm going to be custard. Oh, so you came to get something here?
Yes.
Oh, okay. Okay.
I'm sorry, if you don't mind, we could get your number.
Yes, okay. We could just call you. Just being friends, you know.
Okay, no problem.
Oh.
Yes, that's it. Yes, you can just dial your number. 080. Oh, wow. That's it. Thank you.
Collins.
Okay.
In case they call.
We're gonna give you a call, okay?
Yeah.
Wow.
Wow.
Mi ní pẹ́ máa lọ.
So fast?
Mm-hmm. Kí nǹkan má ṣàláì wá ni because mo ní so many things tí mo fẹ́ ṣe nílé.
Oh. Anyways, thank you. Ó tiẹ̀ gbìyànjú pé ó tiẹ̀ yọjú sí wa. That's so thoughtful of you. I appreciate it. Thank you. Thank you.
You're welcome. Well, tí mo bá ti wà less busy lẹ́kọ̀ọ̀kan, mo lè máa wá. You know, the house is always boring.
Oh, that's fine. Anytime. You're free to come here.
Oh. Oh. Ẹ kú jókòó. The food is ready.
She's leaving already.
Hmm?
I'm very sorry. I have to leave now.
Ah, ìtorí ẹ̀ mà ni mo ṣe wà ní kitchen látẹ̀kùn. I'm there because of you.
She'll probably take it some other time.
Ah.
Ẹ má bínú, ó kàn jẹ́ pé mo ní nǹkan tó pọ̀ tí mo fẹ́ ṣe nílé ni. Maybe some other time.
Mo bínú. Mo bínú, yeah, because this is your first time here. Mo dẹ̀ ní lọ́kàn pé mo máa satisfy ẹ pẹ̀lú gbogbo nǹkan tó fẹ́. Now you want to live without eating.
Anyway, the door is open for you to come here anytime.
Yes, you can just come anytime. Hmm? Àmọ́ àtàbáwálé would open.
Thank you. Thank you. Thank you very much.
Yes, you're welcome. Jẹ́ kí n pa ẹlẹ́sẹ̀, jẹ́ kí n. Ṣe oh, padà mú drink yìí tán. Anyway, màá bẹ mú later náà. Please. I'm sorry. Oh, yeah. So kí ni nǹkan tí wọ́n wá padà sí?
Rice.
Oh, okay. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo kàn ṣòro tí a bá pẹ́ lórí mi, èṣekéṣe máa bá wa ń bẹ̀. Okay, o lè deny pé o like me and I also like you. Kí ló dé tá à ń gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbọ́ ọtí? Just, okay, let's just give it a try, okay, please.
Well, I'm just trying to be careful. Oríṣiríṣi nǹkan la máa ń gbọ́ nípa ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, wàhálà yín ti pọ̀ jù. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́ obìnrin báyìí, òun náà lè máa ń sọ̀rọ̀ dídùn. Tó bá yá, ẹ máa change ìwà yín. I'm just scared.
See, there is nothing to be scared about. Kò sí nǹkan tó fẹ́ wà careful about. Okay, ṣé orí mi ní rí èèyàn tí ó dá ni? Àbí àtọ́jọ́ tó ti ń wá bí, ṣé ògbóbìnrin bíbá rí? Àbórí wà pàlàpàlà mọ́ mi lọ́wọ́. So that's it now. Let's just, okay, just say yes and let's start from there.
Okay, do you know what? Let me just go and think about it.
Ah, don't think. Don't think. You've been thinking about it for only God knows when. Mo ti ń gbọ́ think, think about, think about lẹ́nu àti tó 200 times. Don't think again. Just say yes and that is it.
I want to go and think more.
I never think more nǹkan tí mò ń sọ. It will delay things. Let's just try it. Just say yes and then we'll pick up from there.
Eh?
Yes.
Yes.
Yes. Yes. Thank you. Thank you. Don't worry. We won't regret, okay? I'm going to take good care of you.
Look, be rest assured pé o ò ní problem and èmi máa dúró as guarantor. If anything happens, call on me.
Yes. Thank you. Thank you so much. Don't worry. Kò sí nǹkan kan tó máa ṣe, okay? Good. Oh, okay, fine. I'm asking. No, no, no.
I'll take this.
Thank you. Ipa tí ń tọ́jú ẹ̀. Jẹ́ kí n bẹ́ẹ̀ gbé.
Èmi àbẹ̀ àgbélé.
Wow. O ti rí pa tí ń tọ́jú ẹ̀ already. Jẹ́ máa yín ṣe.
Careful.
Daniel.
I'm fine.
Are you sure?
What? What is it?
What is it?
Kí ló ṣẹlẹ̀ náà, Collins? Kí ló dé tó fi ń rọ fáńdù mi báyẹn?
Ṣé rọ fáńdù ni? Mo fẹ̀yìn lélẹ̀ wọ́rọ́wọ́ ni náà. Nígbà tí mi ò gọ̀, tí ò ń ṣe pé mi ò mọ bó ṣe ń handle obìnrin.
Collins, ṣá ní láti tún máa repeat kẹ́ni ni. Mo ti sọ fún ẹ náà, I'm not ready for this. I am not. See, àwa méjì, a need àáfàá àbí pásítọ̀ kankan láti sọ fún wa yìí pé a nífẹ̀ẹ́ ara wa. I know how much you love me, and I love you too. But try and understand me. Time yìí náà ni mo fẹ́ kó fún mi ní time díẹ̀ sí.
Time kí ni? You know you love me, I know I love you. So what is the essence? Kí là ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà sí? Sùúrù tí mo fẹ́ ṣe dìgbà yẹn, ṣé òun náà kọ́ la fẹ́ bẹ̀rẹ̀ sí yìí ni?
But jóná, kí ni nǹkan tó ń kàn ẹ́ lójú náà? Ṣé bó ti promise mi wípé o máa dúró dè mí di alẹ́ ọjọ́ wedding wa? So ìgbà mélòó ló kù tá a máa fi ṣe wedding? Wait for me now.
Nǹkan tí mò ń bi ẹ ni pé tá a bá ṣe wedding, ṣe bí nǹkan tá a fẹ́ máa ṣe ń gbà yẹn, ṣe bóun la fẹ́ bẹ̀rẹ̀ sí? Ṣé ìgbà yẹn ni máa ṣẹ̀ṣẹ̀ máa kó ẹbí ẹni kọ́ ọmọ kéwù ni?
Well, I'm not just ready for this. Sùúrù iná ni. Mo fẹ́ kó ní sùúrù fún mi.
This is not nice. This is the worst punishment you can give to any man. Káàrọ̀ ọmọkùnrin ti wà lọ́nà kó dẹ̀ débi kó bẹ̀rẹ̀ iṣẹ́ kó dẹ̀ di wàhálà. I don't understand what you see.
Please! Ah! What is it? Kí ló lè tó iná? Kí ló ṣẹlẹ̀?
Orí tó fẹ́.
Ó bá ṣe bọ̀lìbọ̀lì lóko, ó bá gbàdo gbòǹgbòǹgbòǹgbò lébè. Ó bá fọ̀ lábàtà, ó ẹgbẹ́ sí ohun tá ó jẹ sùn
I'm I'm white inside and I'm brown outside. What am I?
I don't know. But what are you?
Uncle Felix, mo ti ń lọ.
Ah, so quick.
You give me your heart and I give my back to you.
Yeah, let's go.
Oh, kí ló dé tó fọ̀bẹ gún mi lọ́kàn?
Ó ṣe díẹ̀ tá a ti ń bára wa bọ̀ lóòótọ́. Ìfẹ́ yìí ń ga sí i. Mo dẹ̀ wò pé it is time kí a lè ṣe nǹkan tí olólùfẹ́ méjì máa ń sábà bára wọn ṣe. I told her about it. She objected. Mi ò dẹ̀ jí ń pa. Nítorí èmi fúnra mi rí àrídájú pé òótọ́ ni pé kò mọkùnrin rí.
So I understand the situation. Bóyá kò wọ́n ni. So I left her. Mo fi sílẹ̀.
After a while, ìgbà díẹ̀ tí mo filẹ̀ mi ò sá lọ. We took the love to another level. Tó dá mi lójú, and we were both sure of the fact that we love ourselves. Ìgbà tó ṣe díẹ̀ náà, I revisit the situation pé ó ti tó ká lè ṣe. If truly we love ourselves, then let's do this to express the love. She objected, but we eventually did. So long, I lived a this life.
I regret the way I used to live. My life is wasted because I love this world. So people would learn from me. Stay clear from all the moral. I am a victim and I know how it's like. I'm dying slowly and I can't help myself. So people would learn from me. Yeah. Friend, come stand by me. I need a love, not a day. Felix.
Ìwọ làdá nìkan mọ̀.
Ṣé o fẹ́ mu ni? A bá sọ̀rọ̀ tán kó bọ́ síbẹ̀. Ó jálejò.
Abeg.
Wo sí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀. The truth is, kò sí nǹkan tí mi ò sọ tán. Ó fà kíkọ́rí kò gbà ó.
Ó ń yà mí lẹ́nu. Because believe me, I can't comprehend it. Ah, báwo ni wàá àtọmọ ṣe máa máa date ara yín for months? Ó dẹ̀ sọ pé ò tí ì rí bẹ́ẹ̀, ò tí ì, ó ń yé mi lẹ́nu o.
A ní mi ò rí nǹkan kan. Gbogbo òyìnbó tí mo mọ̀ láyé ni mo sọ. Kéèyàn gbé dictionary lẹ́bàá kó ka gbogbo òyìnbó nú ẹ̀, kò tí ẹ̀ ràn, kò move ẹ̀.
Ìwọ ló lẹ́bi lọ́wọ́.
Lọ́nà wo?
Ah, because bóyá ńgbà tí wọn náà tẹ̀jọ́ wà ní room nísìnyí, àwọn cheap words ló ń lò fún. Ọmọ yẹn ó expensive, expensive words ló máa lò láti fi get ẹ̀.
Kí ló ń bá mi sọ yìí? Nǹkan tó mọ̀, ó mọ̀ mí náà. Lọ́nà wo ni owó ẹ̀ mi ló fi gbà cheap? A ní kò gbà rárá ni.
Ah. Okay, I have an idea. Ọjọ́ tó bá ti wá, tẹ̀mí ìtìjọ wà ní yàrá báyìí, tilẹ̀kùn lẹ́yìn, bọ́rẹ̀ sí o.
Kò sí nǹkan tí mi ò tí try. Ìdá tọ́lọ́run dá ọmọ yẹn. Èèyàn bọ́ra lẹ̀ báyìí. Kéèyàn rí ológbòjò. Ká rẹ̀ má ṣe pínpín.
Kórí ọkùnrin látòkè délẹ̀.
Ó ń wo bàbá ńlẹ̀ báyìí lónìí. Ẹ wọ ṣọ́yá ní mi ò ṣe. Àwọn ìmọ̀ Ọlọ́run mo máa ṣe àgbákò. Ó ṣe kẹ̀ pẹ̀lú bó ṣe rí kí bàbá ló dúró ìkẹ́.
Ó báyìí ó ti kú ẹ kú gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ní kó mọ solution sọ̀rọ̀ rẹ̀ because as it is, tọmọ fi lè rí level látòkè délẹ̀ tí kò wọbẹ̀. Ah.
No, kò sí nǹkan kan mo kọ́. Bí òkùnkùn ló ti lè visible.
Wait, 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 what is it? Please stop, stop, stop.
No, let's just no, we have to do this at this time.
No, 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 please, wait.
Stop telling me to wait.
Collins, Collins, wait now.
I've tried enough.
What is it now?
No, see, kò lè dùn ẹ́, mo mọ bí mo ṣe máa ṣe tí ò ní dùn ẹ́.
Ah, okay, I need to. No, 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 no. Come on, Jimmy, please. I'm not ready for this.
Kò lè dùn ẹ́, mo mọ bí mo ṣe máa ṣe tí ò ní dùn ẹ́.
Just wait, wait.
No, stop it. It's okay. No, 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 I'm not gonna. Kò lè dùn ẹ́. Ṣé nǹkan mi?
Stop it!
Sorry, sorry. Kò ní dùn ẹ́ bí mo ṣe rọra ṣe pẹ̀lẹ́. I'm sorry. Mi ò fẹ́ jẹ́ kó rí kíní bí pé mo ṣe kà fún àbí mo yàn ẹ́ jẹ. We truly love each other and I feel we should do it. Ṣórí nǹkan tí mo ṣe, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò kí ń fẹ́ ṣe o. Nítorí bí mo ṣe ń sin àjàgà ńlá ni mo ti yọ kúrò lọ́rùn yìí. You don't need to stress yourself again. You don't need to bother yourself again. I'm going to be here anytime, any day you need me. So please don't feel bad about this. I am sorry. I did this because I love you.
Collins, ṣé tí ó tójú ẹ̀ kúrò? Tó tẹ́ fẹ́ máa rí ẹ̀ because of your own selfish interest. Virginity mi tí mo ti ń keep for a very long time. And you just took it away, just like that.
I'm sorry.
You're sorry.
But I'm still going to get married to you. We're still going to be married. We're still going to be together. So that's...
O dẹ̀ force me láti ṣe nǹkan tí ó wà láti inú mi. And now you're telling me that you love me.
But you just lost it to the man you want to marry. So why are you doing this?
Is that love? Don't touch me.
I'm sorry.
Ọlọ́run á gbà mà.
Àmì Ọlọ́run.
Mo rí pé mo bá yín ní orí ìkírun náà ni mo ṣe ní kí n jókòó dé yín wá.
Kí ni mo fẹ́ ṣe? Àfi kí n sin lọ́hùn. Ọlọ́run pàápàá sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní gbogbo ipòkípò tó bá ti wà, kó ṣáà máa dúpẹ́. Òun ṣe dáadáa ní o, òun máa dúpẹ́. Òun tún ṣe dáadáa lọ́nà kejì ní o, òun ṣáà máa dúpẹ́. Òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tẹ́mi ṣì wà. Bó tiẹ̀ jẹ́ wípé èyí tọ́lọ́run ṣe fún mi kò tọ́ sí mi, àmọ́ síbẹ̀síbẹ̀ náà mo gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Ah, mi ò lè fọlọ́run mi sílẹ̀ tí máa fi wọ sàárè ẹ̀.
Ẹ wò ó mọ́mì, síbẹ̀síbẹ̀ Ọlọ́run fi àwọn èèyàn tiẹ̀ sílẹ̀. Ṣàṣà nínú àwọn tó ń sin Ọlọ́run ni wọ́n ń rí ọwọ́ Ọlọ́run nínú ayé wọn.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mì, ẹ ní dúpẹ́ túláàsì. Gbogbo ẹ̀gàn yín lọ́lọ́run á bá yín sọ di ògo. Okay. And nísìnyí, nǹkan ìyanu kan máa ṣẹlẹ̀ mọ́mì. Mi fẹ́ kẹ́ bẹ̀rù rárá rárá. Gbogbo àdúrà tẹ́ ń gbà yìí tó jẹ́ kẹ́ strong di àsìkò tẹ́ wà yìí náà lẹ́ máa lò tẹ́ máa fi strong dáadáa.
Ọmọ yín náà nìyẹn. Orí tó kẹ́ yín òun lẹ̀ ń rí yẹn.
Orí tó kẹ́, orí tó kẹ́. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah! Ẹ jọ̀ọ́, orí tó kẹ́. Kí ló ṣe ṣe?
Màmá, orí tó kẹ́ yín lẹ̀ ń wò yẹn. Orí tó kẹ́ yín ló wọlé dé yìí. Ṣé mọ̀ pé Ọlọ́run ọba ọba aládéhùn ni? Ọlọ́run kan tá dẹ̀ ń sìn elétí gbáròyé ni, ńṣe ló súnmọ́ wa pẹ́kípẹ́kí. Òun ló ti sọ wípé àdúrà yín kò ní jẹ́ lásán. Ohun tí ò ní jẹ́ kọ́mọ olóore ó jìn sí kòtò, òun ló jẹ́ kórí tó kẹ́yìn ó wọlé wá padà bá yín yẹn. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́.
Orí tó kẹ́ mi. Kí ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé?
Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́.
Ìgbà tí Collins ṣe bó ṣe máa ṣe lọ́jọ́ yẹn, mo dé délé, mo dẹ̀ wò pé kí n lọ túnra mi ṣe.
Kàkà kọ́mọ olóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìyanu.
Ibi tí mo ti ń ronú nínú bathroom, ibẹ̀ ni mo ti ń yọ ṣubú.
Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run o. Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́. Alihamdulilayi rabbil alamin. Alihamdulilayi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Mọ̀nàmọ́ná àṣìṣe ìyanu. Mo dúpẹ́, mo ṣoríire o. Bí kò bá sígi lẹ́yìn ọgbà wíwó ló ń wó. Ẹni tó bá lọ́lọ́run lẹ́yìn tó bá ṣubú á dìde. Adúró tọlọ́run o kò lè jogún òfo láéláé. Ẹni fẹ̀yìntì lọ́rùn o kò ní kọsẹ̀ láyé. Láéláé. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi o. Mo dúpẹ́ onítèmi o. Ọmọ olóore jìn sí kòtò. Ó jìn sí kòtò. Mọ̀nàmọ́ná àṣìṣe ìyanu. Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́. Àgùntàn tó bá jẹun mo dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run o. Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́. Alihamdulilayi rabbil alamin. Alihamdulilayi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Mọ̀nàmọ́ná àṣìṣe ìyanu. Mo Dúpẹ́, mo ṣoríire o. Bí kò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ló ń wó. Ẹni tó bá lọ́lọ́run lẹ́yìn tó bá ṣubú á dìde. Adúró tọlọ́run o kò lè jogún òfo láéláé. Ẹni fẹ̀yìntì lọ́rùn o kò ní kọsẹ̀ láyé. Láéláé. Mo ṣoríire, alihamdulilayi, mo dúpẹ́. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi o. Mo ṣoríire, alihamdulilayi.
Nǹkan tí mo rántí mo ní ìgbà tí mi ò máa lajú ni mo bára mi lọ hospital pẹ̀lú àwọn ọlọ́pàá méjèèjì yìí.
Hospital.
Àgùntàn tó bá jẹun lẹ́yìn ọgbà lọ́wọ́ ìkòkò ń tó. Ẹni ò fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé adára ẹlẹ́bi. Ọlá àbàtà ló mọ́dọ̀ ṣan, ọlá bàbá ọmọ ló mọ́mọ́ yan. Mo jọlá Ọlọ́run o, falala falala. Mo ṣoríire. Mo ṣoríire. Alihamdulilayi, ó ṣe Ọlọ́run o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Kàkà kọ́mọ olóore jì sí kòtò. Kó jì sí kòtò. Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìyá. Mo ṣoríire o.